Kilarigbo Live TV.
Ó tọ́ sípò yẹn la ṣe tẹ̀lé.
Tinubu ò ṣe jẹ, Tinubu ò ṣe pa. Ìyẹn tí ẹ tẹ yẹ̀pẹ̀, ẹ má tẹ Tinubu. Tinubu ò ṣe pa.
Aṣíwájú Tinubu ò ṣe pa. Tinubu ò ṣe pa. Ìgbà tí ẹ pa lágbájá, tẹ́ pa tàmẹ̀dù. Aṣíwájú ò ṣe pa.
Àkànbí ní òde bí Àkànbí ni.
Ìtú lónìí kan tún ẹ ṣe. Ìta lónìí kan fà ẹ mọ́ra. Àìbínú gbogbo apárẹ́. Gbogbo méjì ọkà bàbà. Gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí lójúmọ́ ẹnu. Gbogbo ọ̀nà níjúmọ́ ẹsẹ̀. Akọni ìmọ̀ tún ìmọ̀jọ́. Ìwé mi ni wọ́n kì í dálẹ̀. Tọ́ba lọ mẹ́lẹ́mọ́. Wá bí jóyè ẹlẹ́mọ́.
Yau rana ce wacce muka na so mu nuna farin cikinmu da goyon bayanmu ga Bola Ahmed Tinubu Asiwaju Jagaban.
Aṣáájú ọ̀gá mi, ìbábíjọ lórí. Ìdùnnú ti dé o, ẹ̀yin èèyàn wa.
Ẹ̀yin èèyàn wa.
Ìdùnnú ti dé o, ẹ̀yin èèyàn wa.
Ẹ̀yin èèyàn wa.
Gbogbo ẹni tí ó yọ wọn máa yọ.
Wọ́n máa yọ̀.
Èèyàn tó wọ́n jà sáàgó lọ́nà.
Wọ́n ṣàgó lónù.
Ọrọ̀ ajé lọ sókè owó dé.
Owó dé.
Àkànbí Adébí aṣíwájú.
Aṣíwájú.
Pẹ̀lú ìmọ̀ kan tàbí mo ìjọba lọ pẹ̀lú inú kan. Ṣàdédé ní blessing torí mo ẹgbẹ̀rún ṣubú lọ́tún fún kọ́kọ́ kò ní sọmọ lọ́rùn.
It is broom revolution. Free them off. No.
Ó kéré fà ní tèmi. Èmi nìkan kọ́ mo wá.
Through my national chairman.
Èmi nìkan kọ́ mo wá. Mo ní bàbá mi gbẹ̀jọ́.
Through.
Owó la ó pàdé ọlá. Area.
My national chairman
Mi ò gbọ́ etí dùn.
and his member of the executive committee.
Stop playing. Ìyá bá yẹ kẹ̀kẹ́. Máa jó máa yọ.
I thank very much
Bẹ́là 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 bẹ́là.
the governor and the member of our party in Lagos for doing a yeoman job and putting this rally together. I am indeed grateful to God Almighty, to all of you people, to the people of Lagos, to the members of the cabinet of Buhari, the national chairman was almost pelted like a pancake. He got here. He spoke his mind. He commended all of you. I say thank you. Thank you from the bottom of my heart. It is a broom revolution. Broom.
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 Broom. Broom. Broom. Broom. Broom. Broom. Broom.
Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé mi mú ẹ sí. Àkànbí aṣíwájú. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé mi mú ẹ sí. Múnimúni kì í mọ̀ ṣá.
Sọ̀rọ̀ ẹnu rẹ̀.
Ayé mi mú ẹ sí. Àkànbí múnimúni kì í mọ̀ ṣá. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé mi mú ẹ sí.
Ẹ, orin yìí kan tí ìyá mi máa ń kọ kọ́lá ń foríjì wọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, ó ní Dágunró ò ṣe jẹ́, Dágunró ò ṣe jẹ́, ìyẹn jẹ́ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ Dágunró, Dágunró ò ṣe jẹ́.
Aṣíwájú dákun.
Dágunró ò ṣe jẹ.
Dágunró ò ṣe jẹ. Àkànbí Dágunró ò ṣe jẹ. Ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀. Ẹ má jẹ Dágunró. Dágunró
ò ṣe jẹ. Tinubu ò ṣe jẹ. Tinubu ò ṣe pa. Ìyẹn tí ẹ tẹ yẹ̀pẹ̀, ẹ má tẹ Tinubu. Tinubu ò ṣe pa.
Aṣíwájú Tinubu ò ṣe pa. Tinubu ò ṣe pa. Ìgbà tí ẹ pa lágbájá, tẹ́ pa tàmẹ̀dù. Aṣíwájú ò ṣe pa.
APC. APC.
Progress.
God Almighty, we bless all of you. We bless the governor and his cabinet who put this rally together. I don't feel anything is missing here today, but a promise that we will continue a progressive government for this country where everybody will be included. You will not be forgotten in education, in healthcare, in employment. You will not be forgotten. We will do our best. It is not easy at the starting point, but Nigeria has seen progress. I know one man, one selfish man. Let me detour a little bit. He been running since 1999. Ìyẹn Àtíkù. Àtíkù. Àwọn pẹ́fẹ́kù articulated vehicle wọ́n pọ̀ lápapá o. Aaron olóhùn ó rọ̀ lórí PDP, àbí bẹ́ẹ̀ kọ́? Ó rọ̀ lórí ACN, àgbà lẹ́tùn.
Àwọn afibi ṣolóore ṣẹ̀ráyé.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn afibi ṣólóore nìyẹn.
Ìṣọwọ́ aláàbùkù àfibi ṣolóore.
Kò yẹ kó rọ̀ mọ́. Ẹ fìbò sọ fún kó lọ jókòó lé. Ẹ lọ fìbò yín, PVC yín, ó ní kẹ́ wá fi nà án lẹ́gbàá kẹ́ fi retire ẹ̀ lọ́tẹ̀. Ó lóun wá PDP. Kí lẹ máa dìbò fún? Kí lẹ máa dìbò fún? Ẹ nawọ́ yín sókè tó bá jẹ́ APC ni.
Àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka sí. Àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka sí o. Àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka sí. Bó bá dájú àbò, àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka sí o. Ẹ̀yin ará mi, bó bá díjọ́ ta fẹ́ dìbò, àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka sí.
Àmì ìgbálẹ̀ ní ẹ tẹ̀ka sí. Àmì ìgbálẹ̀ ní ẹ tẹ̀ka sí o. Àmì ìgbálẹ̀ ní ẹ tẹ̀ka sí. Àmì ìgbálẹ̀ ní ẹ tẹ̀ka sí o.
Ẹ̀yin ará mi, bó bá dìjọ́ ta fẹ́ dìbò, àmì ìgbálẹ̀ ní ẹ̀ tẹ̀ka. Thank you. Thank you.
Thank you. Ẹ̀yin ẹ má gbọ́ nǹkan tó ń wí. Mo kàwé ẹ̀ láàárọ̀ yìí. Ó lóòrọ̀ láti better Nigeria future. Ọdún 16 náà fi wà ńbẹ̀. Estimated bill náà fún yín.
Ọdún 16 náà fi wà ń bẹ̀. Wọ́n rántí Badagry Road. Wọ́n rántí East West Road. Wọ́n rántí ọ̀nà Kafanchan, ọ̀nà Sokoto, ọ̀nà Kaduna. Wọ́n rántí Second Niger Bridge. Àfibisólóore ni wọ́n. Ẹ má dá wọn lóhùn.
Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbọ́kànlé wọn, wọn ò dá.
Dárúkọ wọn ò dárúkọ náà. Dárúkọ wọn.
Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbọ́kànlé wọn, wọn ò dá. Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbọ́kànlé wọn, wọn ò dá.
Sẹ́yìn náà rí ẹ̀rí Kano bí àbẹ́ ẹ̀rí? Ẹ̀rí Katsina bí àbẹ́ ẹ̀rí? Ẹ̀rí Kaduna bí àbẹ́ ẹ̀rí? Ẹ̀rí gbogbo àwọn governor Jigawa bí àbẹ́ ẹ̀rí? Ẹ̀rí governor Kebbi bí àbẹ́ ẹ̀rí? Ẹ̀rí Kwara bí àbẹ́ ẹ̀rí? Governor Kwara, ẹ̀rí gbogbo wọn yẹn. Ẹ̀rí ti Plateau bí. A ní sọ̀kankan nù. A ní sọ̀kankan nù lára wọn. Àwa pẹ̀lú wọn ládìjọ́ máa ṣèjọba yìí pẹ̀lú yín. Wọ́n wá fi kàn yín lẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ Èkó làwọn fara mọ́ pé Bọ́lá Tinubu aṣíwájú, ẹkùn ọmọ Àṣàbí.
À ń ṣòro fámọdé yìí o. Àwọn là ń sọ̀rọ̀ fámọdé yìí, gbogbo Nàìjíríà, aṣíwájú ti dé, ìrọ̀rùn dé, Àkànbí dé, owó dé, Àkànbí dé, iṣẹ́ dé, gbogbo ọmọ Nàìjíríà o, àwọn là ń sọ̀rọ̀ fámọdé yìí o. Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́, Àkànbí ewé ayò, ewé tún méje, ìtú lórí kan tún ẹ ṣe, ìta lórí kan fà ẹ mọ́ra, àìbínú gbogbo apárẹ, gbogbo méjì ọkà bàbà, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́, orí lójúmọ́ ẹnu, gbogbo ọ̀nà níjúmọ́ ẹsẹ̀, Àkànbí ìmọ̀ tún ìmọ̀jọ́, ìwé mi ni wọ́n kì í dálẹ̀, tọ́ba lọ mẹ́lẹ́mọ́, wá fi jóyè ẹlẹ́mọ́, bọ́ba lọ mẹ́fì, wá fi jóyè ẹrùkù, Àkànbí bọ́wọ́ wọn bá tẹ̀mí, wá fi jóyè aláré, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Aṣíwájú Àkànbí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Kó má gbàgbé ọ̀rọ̀. Àkànbí torí pé ó ṣe fónílé, ó ṣe dáadáa. Aṣíwájú ṣe fàlejò, ó ṣe dáadáa. Olódòdó ó ṣe fónílé,
Ó ṣe dáadáa.
Àkànbí ó ṣe fàlejò,
Ó ṣe dáadáa.
Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀rù. Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Aṣíwájú, àsìkò ti tó ká sẹ̀sán ẹ̀fún. Ẹni bá dìbò APC, aṣòwò, ajèrè, akéré òkòdélé. Àwọn títí wọ́n ti bàjẹ́, wọ́n ní kò dánmọ́ tiwa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.